Má pa mí. Mo fi Ọlọ́run bẹ̀ ẹ́. Mo forí ìyá àti bàbá ẹ bẹ̀ ẹ́. Mo forí ọmọbìnrin tó bí mo fi bẹ̀ ẹ́. Ṣàánú mi, má pa mí.
Kò gbé gbogbo ẹnu ẹ dákẹ́. Ah. Ẹ̀yin rò pé lè rí mi mú àbí? Ẹ mà lórí láyà o. Pẹ̀lú gbogbo àwọn wèrè tẹ kúrá ìsìtà yẹn. Kí lẹ fi mí pè? Ọmọ àná nídìí iṣẹ́ yìí. Look, by the time tí mo máa pa mẹ́wàá nínú yín, ẹ máa tó mọ̀ yìí pé ṣọ́lájà tó bá ṣe mistakenly wọlé tọ́ ẹ̀kún, ó di dandan kan fẹ́ jẹ́wẹ́.
Jọ̀ọ́, Ọlọ́run ni mo fi bẹ̀ yín sá, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run ẹ má pa mí. Ẹ wo, tẹ́ ẹ bá pa mí, tẹ́ bá tẹ̀lé wa ní rọrùn, ẹ lẹ́tọ̀ọ́ sí lọ́ọ̀yà, ẹ dẹ̀ lè má ṣe wọ̀n. Ṣùgbọ́n tó bá pa mí, ẹ jọ̀ọ́ ikú náà máa dá fún wọn náà. Please, I beg you in the name of Jesus, in the name of God, please, sir, don't kill me. Please.
Brilliant. Beautiful. O ti rọ́dẹ̀. Hmm? O ti rí ọ̀dẹ̀ tó lè máa ka poem fún bóyá o máa yield.
No.
Gbọ́dọ̀! Kí ló gbójúlé náà? Àyà máa kú ẹ o. Ìwọ lórí láyà. Ó wọlé tọ̀ mí wá. Wá, ìbọn ìdá.
Mi ò ní bọ̀, mo mú bọ̀ náà.
Mú ní ìbọn ìdá.
Akọ nìkan ló wà lọ́wọ́ mi.
What? Handcuff.
Yes.
Lémi. Good. Ṣùgbọ́n gbọ́ mi. Ẹni tó bá ní kí náà ṣe, òun la máa ṣe wọn. Now, say your last prayer.
Ah, please. Please, please. Oh!
Nice one. Good job.
My friend, shift. Please.
Aṣọ tẹ̀ lè rọ̀ bí ẹ̀kọ́ bá.
Ah, darling.
Yeah.
Welcome.
Báwo?
Fẹ́ fi lipstick yìí. Thank God you are back early.
Kí ló dà báyìí?
Assignment as usual.
Okay.
Anyway, mo ti set oúnjẹ sí dining. So bó ṣe dé nsìn, tó bá ti freshen up tán, gbèsè ló jẹun.
All right.
Take care.
You too.
Kí ló tó ń wò mí? Ó sọ̀rọ̀ ni. Anyway, take care. Bye.
Ìkà lọkùnrin. Oh, yeah. Love without trust is like putting earth on a canoe when you know you cannot paddle. Níbo là ń lọ ní tèmi?
Everything you asked I give. But Lulu ní lójoojúmọ́, tell me, tell me why.
Kò sí nǹkan kan tó ṣe láàárọ̀ yìí.
Mo dọ́kọ̀dọ́kọ̀ títí, mo dọ́kọ̀délẹ̀ dání mọ́.
Irú àwọn Lexus adójútì ní wo lélẹ̀ ẹ́ ó la.
Ta ni mò ń rí yìí? Ah!
Ah, Jùmọ̀kẹ́, how are you now?
Ah! Ọ̀gá, longest time.
Ah, ah. Báwo ni?
Ah, kí ló tó wá ṣe bẹ́ẹ̀ mú wá ìdílé náà, ṣé wọ́n ìjíṣẹ́ fún mi?
Rárá, mọ̀mísí sọ fún wọn ló wá sílé bí ẹ̀ẹ̀mejì ẹ̀mẹ́ta kan, èmi náà dẹ̀ pè é bí ẹ̀ẹ̀mẹrin ẹ̀ márùn-ún, but nọ́mbà ẹ̀ ò wọlé. What happened to your phone? Kí ló ṣẹlẹ̀?
Mo ti change line mi ní ìgbà tí mo ti fẹ́ máa rí i, mi ìfẹ́ kọ́kùnrin kankan disturb mi.
Are you serious?
Seriously.
O fẹ́ marry?
Bẹ́ẹ̀ni.
Àbí daddy ni ẹ̀?
Ah, yeah.
Mo tá ṣàlọ́rẹ́ wá.
Kí ló fi ń tójọ́ lójú títì pẹ̀lú riffraff?
Orí pè mí bá mi ṣe, kífẹ́ pè mí kó yẹ mí. Má fi fọkàn mi.
Yeah, yeah.
Ah, ó ga abájọ. Look at you, you are glowing. Ó ga, I'm happy for you, congratulations.
Thank you.
Ah, ah, ah. Ẹ bá yà ó yẹ ó ṣẹyẹ o.
Kí ni mo ṣe?
Ó ṣẹyẹ, ó kọ̀ déédéé dump ọ̀rẹ́ mi just like that.
Èmi dump ọ̀rẹ́, ìkà ni ẹ́.
Ìwà burúkú wà lọ́wọ́ wọn náà kó bó ṣe ń ṣe dá síwájú.
Kí ló máa sọ náà tẹ́lẹ̀, ọ̀rẹ́ náà ló máa ṣáì.
Báwo ni everything ṣá wà okay? Are you sure?
Ṣó ní kò bí mi ní orí mú eri.
Ó tiẹ̀ mú tiẹ̀ rí ẹ, you are looking very beautiful, radiant, ó ga.
Thank you, thank you, thank you. Jẹ́ ní tèmi máa lọ.
Ẹ kò sí wàhálà, ẹ ó mọ̀ kó tó máa ṣẹlẹ̀. Nọ́mbà yẹn ṣó ti activate nọ́mbà ẹ padà?
Ah, mo ti àti no nọ́mbà mi ni màá mú wá fún ẹ, mo ní ṣe nọ́mbà.
Ẹ
Sórí ẹ ti ń burú ni. No, dá mi lóhùn, sórí ẹ ti ń burú. Ṣé mi ló dá dúró tó wá ń báyọ̀ sọ̀rọ̀ níbà ẹ́?
ọkọ ẹ take it easy ẹ ọkọ ẹ take it easy, obìnrin lẹ́nu náà tẹ́ ń nà báyìí kọ́.
You must be very stupid. Àbórí ẹ̀ ń yí ni.
Ẹ take it easy, kí ni problem yìí?
Lọ́nà sórí ẹ̀ ń yí.
Ẹ take it easy, ìgbà wo ẹ bá ṣe nà obìnrin tẹ́ ń gbà mọ́lẹ̀ bíi bí ẹni tó bí ẹni tó lu bàtà.
Lọ́nà ṣé ìyàwó ẹ̀ ni?
Ẹ iṣẹ́ lẹ́yìn ìbàsórí ni, kí ni problem yìí? Pẹ̀lẹ́.
Àbí wèrè níyà ẹ̀ ni? Ó dá pé mi ló fẹ́ máa fi dára àbí? Sórí ẹ̀ pé tó bá dákẹ́ ni wọ́n mẹ́ máa gbá ẹ bí ṣe ń gbà.
Bọ́n máa yí obìnrin ló ń nà bí ẹni pé òun bọ́kùnrin ẹgbẹ́ ìjà, kí ni problem ẹ, kí ni ìṣòro ẹ?
Obìnrin ó kí ni ìṣòro ta ni? Tí máa gbá ogójú àbí wèrè ni ẹ máa gbá ẹbí bọ́ọ̀lù ó yá wèrè ni. Abáyọ̀dé ń wa mọ́tò tó ń dákú sójú ọ̀nà. Ọ̀yà, get up and get inside the vehicle. Ó sì wà ń lẹ́lẹ́ mẹ́ máa tó bá pẹ́. Stupid ass, èmi ló dá dúró ń bá rí frat yìí sọ̀rọ̀ lójú. You must be stupid.
Obìnrin ló
Ó dà pé wèrè, ó dà pé
ó kó gbájú ìgbàmú ó fẹ́ ẹ kí o ṣáà sí múyàwó ẹ lọ kí n tèmi àti ti àwa wèrè lélẹ́yìí o,
ó dà pé wèrè ni ẹ. Àbáyé ẹ̀ fẹ́ dà. Ó dà pé wèrè ni ẹ o.
wèrè rẹ o,
Èmi ló ń bá wí. Ẹnu ò tí ì rọ̀ yà mí.
wèrè lélẹ́yìí o, wèrè gidi lélẹ́yìí eléyìí.
Wo ṣe dúró náà kí tẹ̀ kọ́kọ́ kí bẹ̀rẹ̀ sí ní gún ìyá ẹ̀.
Wo, this is a wèrè lélẹ́yìí o.
Olóṣì. Ẹ máa róbìnrin, ẹ máa rí ìyàwó níyàwó, ẹ máa dá wọn dúró lójú ọ̀nà.
Wo
Abáyọ ní rí frat ẹ ṣe ń wa mọ́tò tó ń dákú káàkiri. Stupid idiot.
kò yíyan ò tiẹ̀ ní mí ni kò ní dédé.
Kò ń ṣẹjọ́ ẹ̀, idiot tó ń.
You are not supposed to be beating a woman like that. It is not proper.
I need to beat you just like I'm beating her. Ṣé ẹ dúró síbẹ̀ náà kí n fi mọ́tò mi lọ́ọ̀kì ẹ̀ yà mí di.
Irú kí lélẹ̀, ó kọ̀ gbà lórí, gbà nímú, gbà gbà gbà. Can you imagine? Ìgbà tó yẹ pé irun ẹ ó wà wèrè, ó tún máa nà pamọ́ nu mọ́tò, ó máa nà pamọ́ nu mọ́tò. Ẹ́ irun ló kún wọn lórí ibi kiri.
Àgbélébùú mi ni I have to carry. I know, but ìkà lọkùnrin. Bó tilẹ̀ jẹ́ pé ẹ̀rù ń bà mí. I really wanna stay right here with him.
Baby, má bínú now. Ṣé tí nǹkan báyìí ò ní ever ṣẹlẹ̀ mọ́, ẹ́? Jọ̀ọ́, dáríjì mi.
Ṣé rojú mi?
Iṣẹ́ èṣù ni.
Iṣẹ́ èṣù.
Yeah.
Ó kàn yẹ kó tètè dé ni. Mo ọ́fíìsì ẹni mò ń lọ tẹ́lẹ̀ kó tó dé. Sórí kó tó nà mí pa, kó tó fọ́ mi lójú tán, kọ́kọ́ gbẹ ilé ń gbóná mọ́ mi lọ́wọ́. Ṣé bóyá ìmọ̀ mi lélẹ́yìí ni? Tí bá dẹ̀ ṣí gbogbo ara mi lọ́dẹ̀ tí lọ́dẹ̀ tó ti panabis gbogbo ara mi, ó ti nà mí sínú, mo ti wọ́.
Ìfẹ́ tí mo ní sí ẹ, ó ti ju kí n máa rí káwọn èèyàn máa dì ẹ́ mú àbí ìtara ẹni náà, kò ń ṣe pé, kò ń ṣe pé, kò ń ṣe out of hatred.
Ìfẹ́ ń gbó tí ń gbóná lára mi. I can't take it anymore. I can't stand that pain again. You are killing me. Ó fẹ́ pa mí ni.
But ìfẹ́ tí mo ní sí ẹ, mo ò lè máa bínú.
Please excuse me, excuse me, má fọkọ mi jẹ́ fílẹ̀. Fílẹ̀. Sórí tó bá ti ń lọ, kó o ti géètì mi. Tí n bá tún rí ẹnu lé mi, mi ní dúró kò nà mí ọmọ, èmi ni màá nù ẹ́. Màá nù ẹ́ gidigidi gan ni, màá pa àwọn èèyàn tó máa bá mi nù ẹ́.
Ìkà ọkùnrin.
Ìkà lọkùnrin o.
Wá.
Na, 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 yeah, ga, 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 ga.
Ìgbà mo fẹ́ ṣe gbélé ìdàgbà yìí.
Wọ́n sọ pé Adé kú. Bó pẹ́ bóyá wọ́n ní kó kú mọ́. What is love without trust? Ìfẹ́ láìsí ìgbàgbọ́, asán, asán ni o. Ìkà, ìkà lọkùnrin. Oh, yeah.
Sọ. Mo sọ.
Without trust,
Màlè.
like putting earth on a king, no. When you know you cannot
Ọ̀yá, ọ̀yá, kàkàkà. Ta ló send eléyìí sí?
What's this? I love you, Ke.
Yeah.
Mo mọ nọ́mbà yẹn o.
Wrong number ni.
Yeah.
O ò save ẹ̀.
No.
Ọpọlọ ni, tó bá save ẹ̀ máa rí orúkọ. So o ti fi sórí. Mo ti ń wò ẹ́ pé àṣìfẹ́ ìyàwó ni ẹ́.
No, don't get it wrong. I don't know that number. Mi mọ̀.
Ọkàn tí ń sọ èmi náà, mo jí mò ń wò ẹ́, àṣé nǹkan kan báyìí, nǹkan burúkú báyìí máa. Àṣé òṣì máa, ó máa wẹ̀ sí mi lọ́wọ́ àbí. Ó mọ̀ pé wèrè ẹ̀ máa wẹ̀ sí mi lọ́wọ́.
Ìfẹ́ gbé mi mọ́, gbé mi torí ìkà lọkùnrin o.
Wèrè, mo ń bọ̀ abẹ́ fóònù tó ń dùn. Wèrè ẹ tún pè. Ẹ kí ló tún ní sọ? Ẹ gbà mí. Olórí burúkú. Olórí burúkú ni ọ̀gbẹ́ni yìí kẹ́. Wrong number kẹ́. Tó lọ́mọ mi sọ. Ah, mo gbé. Wúrà. Wúrà. Tó ló ń sọ. Ṣé wrong number ni wèrè ẹ? Wúrà, wúrà. Ah, wúrà. Má ṣe yẹ̀yẹ́ náà wo. Wọ́n fi mú dákú ṣeré o. Wúrà, wúrà. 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 Ah, kí ni mo ṣe báyìí? Hospital náà láti lọ sí hospital. Mo gbé.
Ìkà lọkùnrin, bó tilẹ̀ jẹ́ pé ẹ̀rù ń bà mí. I really wanna stay right here with you.
Wúrà, báwo la rẹ̀? Sáwọn dókítà yẹn ń àtàwọn nọ́ọ̀sì yẹn náà ń wà òkè?
Ẹ kú ìjókòó.
Wọ́n ṣe Bọ́lá tán àbí kí ló porúkọ rẹ̀?
Mo wá wo Wúrà ni.
Kí ló tún pa wà tí Wúrà pọ̀? Kí ló ń wá fún? N tó pa yín pọ̀, ó ti fẹ̀sẹ̀ yanjú ẹ. Fúnra rẹ̀ ló kì mọ́lẹ̀, ó gbà, ó gbà, ó gbà. Ọmọ tí ìbá máa jẹ́ orúkọ tiẹ̀ pẹ̀lú wọn ṣe Bọ́lá tán tó ń jẹ́. Ó ti padànù. Now, ìwọ wá lérò pé kàn sọ fún mi pé ọlá ti tán, but I thank God pé ọlá ò tán, ọlá kù sẹ́yìn ni èmi rí Wúrà wo. Iṣẹ́ ọwọ́ tiẹ̀ tó ṣe síbẹ̀ ló ti dàrú. Jẹ́ kí n wá sọ fún ẹ, má jẹ́ rí ẹ pẹ̀lú Wúrà mọ́.
Ẹ wò, ẹ jẹ́ n ṣàlàyé fún yín.
Gbẹ́nu ẹ sọ̀hún, ọ̀rọ̀ wo ló wà lẹ́nu afọ́kímọ̀ ẹ? Má jẹ́ rí ẹ pẹ̀lú ẹ. Níjọ́ tí n bá tún rí ẹ pẹ̀lú Wúrà, fúnra ara mi ni máa ṣekú pa ẹ́. Ó dà pé Yorùbá mi ò yẹ. Fúnra ara tèmi báyìí ni máa sanwó ẹ̀mí ẹ. Ó gbọ́ Yorùbá, èmi ni máa fẹ̀ láwọn tó máa pa ẹ́ lọ́wọ́. Ohun tó lè kan ìṣòro ni pé ọ̀rọ̀ a máa lọ nílùú ẹ, kí Wúrà náà máa ṣe kí ni kó máa lọ nílùú ẹ. Wúrà, báwo ṣe jẹ́ sí ẹ?
Ẹ̀gbọ́n mi ni.
Níjọ́ tí n bá tún rí wèrè pẹ̀lú ẹ, ìwọ fúnra ara ẹ, wà á dára ẹ lẹ́bi. Kí ni mo pè é?
It's not over.
Ṣé o gbọ́n tó wí? Olóyè tán. Máa lọ, kí ló tún dúró dè?
Ẹ ok, ẹ màá pè é.
Tó bá pè ẹ́, tó bá gbé fóònù yẹn.
Òun kò ní pè mí.
Tó bá pè ẹ́, tó bá gbé fóònù yẹn. Wàá gbádùn mi tó. Kí n má bínú. Kí n má tún fẹ́ bínú ńkọ́? Ìwọ gan aláìní rònú ara Galatia. Tí ìwọ gan bá rí rònú, mo ti sọ fẹ́ pọ̀ ọ̀rọ̀ ọmọkùnrin yìí. O ò fẹ́ gbọ́ rárá.
Hello, darling. Ah, in fact, wo o kì í ṣọmọ àlè o. Bí mo ṣe ní kí n pè ẹ́ gẹ́lẹ́ ní kọ́ọ̀lẹ́ wọlé. Yes, mo ṣẹ̀ṣẹ̀ tán lọ́fíìsì báyìí báyìí. Ibo ni wọ́n wà? Ah, o ti délé. Very good. Wo fún mi ní 10 minutes. In the next 10 minutes, màá délé. All right, darling. I love you too.
Hello, everybody.
Hi.
Boss said there's an urgent meeting. No, that's the information I got right now, so you have to get prepared for the meeting.
Urgent what?
An urgent meeting.
Ah, no.
But on my way to the other department now to inform them of the meeting. Okay.
Oh my God, urgent meeting wo leléyìí gbogbo ìgbà tá báyìí ni. Ah, anyway, wo detective.
Yeah.
Ojú ẹ̀ ṣàlọ́kọ̀ mi ṣe pè mí sí i tí mo dẹ̀ sọ pé mò ń bọ̀. Jọ wà kọ́ wá rọ̀ fún mi, mi ò lè dúró fún meeting yẹn. Mo ní sọ fọ́kọ mi pé in the next 10 minutes ó máa rí mi, so I have to go. Wà á cover up fún mi ṣùgbọ́n díẹ̀.
Ah, èmi ò ní lè cover up fún yẹn torí ọ̀gá máa béèrè ẹ̀.
Mm, ah.
Sir. Sule.
Ẹ pè mí, sir.
Èmi ni mo ránṣẹ́ sí ẹ. Sule.
Sir.
Sórí láti bí ijọ́ mẹ́ta, mò ń ro àwọn nǹkan kan.
Okay, sir.
Mò ń wò pé ọmọ tó bá ṣiṣẹ́ takuntakun, mo believe pé ó deserve promotion.
Exactly, sir. In fact, ó deserve it, sir. Especially kó tún wá lọ jẹ́ surprise promotion. Inú ọmọ yẹn á dùn seriously débi pé á tún ṣe kọjá bó ṣe ń ṣe tẹ́lẹ̀ lọ, sir. That's good, sir. Thank you.
Mo wá wò pé Detective Tinuola, ó deserve it because mo observe wípé ó máa ń ṣiṣẹ́ takuntakun, ó dẹ̀ máa ń fojú àṣebí wọn. Mo dẹ̀ rí pé ó fẹ́ dàbí ẹni pé ó tayọ ju ẹ̀yin tó kù lọ. Mo wá wò pé òun ló yẹ ká fún ní promotion yẹn. Àbí kí ni ìwọ rí sí?
Sir. Ah, oh fine, sir. In fact, mo like ẹ. Yeah, seriously, ó dáa, sir. In fact, ìgbà tẹ́ kọ́kọ́ ń sọ̀rọ̀, mo kọ́kọ́ believe pé èmi lẹ fẹ́ fún ní promotion yẹn torí wípé tá bá ní ká wò láàárín àwọn ọkùnrin, èmi ni mò ń ṣiṣẹ́ takuntakun jù tí gbogbo èèyàn dẹ̀ mọ̀. But ìgbà tẹ́ tí wàá mẹ́nu lọ sí ọ̀dọ̀ àwọn obìnrin yẹn, ó likely kó jẹ́ pé òun ló tayọ lóòótọ́. There's nothing bad in it, sir. There's nothing.
Sórí nínú station yìí, kì í ṣe láàárín ọkùnrin àbóbìnrin, láàárín gbogbo ẹ̀yin detective tó wà nínú station yìí ni mo sọ.
Sir. Sir.
Ó tayọ ju gbogbo yín lọ. Wàá wá ṣe nǹkan kan fún mi nísìn. Wàá lọ rí Detective Kẹ́hìndé.
Okay, sir.
Wàá ní kó fún mi ní àwọn data ẹ̀, kó dẹ̀ gbé fáìlì ẹ̀ wá.
Okay, sir.
Mo fẹ́ korúkọ ẹ̀ sí as the detective of the year.
Yes, sir.
Yeah. You can do that for me, please.
Sule, ṣé o mọ̀ pé ọ̀rọ̀ iṣẹ́ wa yìí sú mi ṣá? As in, I really don't understand. Máa wo gẹ́ẹ̀ Tinúọlá yẹn, ṣe bí bíbá ìlà wà tó fi mọ́mọ́ yẹn wá bá wa. Ibi báyìí la wà lójú wa báyìí lọ ṣe mọ́mọ́ yẹn dé lọ́jọ́ tó máa mú dé. Ó ṣe wá jẹ́ wípé gbogbo mímọ̀ ṣe bí kíní ṣe lọ, gbogbo bí investigation wa ṣe lọ, Tinúọlá ló mọ̀. Òun ló máa ń rí criminal mú. Tó bá tẹ̀lé wa lọ sí any operation, kò sí bí criminal yẹn ṣe wà intelligent tó àmàrímú ni. Kí ló ń ṣẹlẹ̀? What is happening?
Fúntọ́, ṣé kí n má tàn ẹ́? Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ pátápátá ni mo mọ̀. Seriously, mi ì fẹ́ sọ̀rọ̀ ni, but níbi tọ́rọ̀ dé dúró yìí, máa sọ̀rọ̀ fún wọ o. Ìwọ ń tèmi o. Sórí ọmọ tẹ́ ń pariwo yìí, oògùn ló ń lò. Seriously, ah, mo káṣẹ́ o níbi tí mo káṣẹ́ ẹ̀ mọ́. Oògùn gidi ló ń lò. Ṣé wo mọ̀ pé ọmọ Èkìtì ni? Èkìtì tiẹ̀ ó ní burúkú oògùn. Gbogbo àwọn Èkìtì tèmi mọ̀ wọn ò ń ṣoògùn o. Elizabeth ò kì í ṣoògùn. Sórí òun tiẹ̀ yìí ó ṣe yá tí oògùn. Oògùn tiẹ̀ gan ju táwọn Ìjẹ̀bú lọ. Bọ̀ sórí láìpẹ́ láì jìnnà, màá máa káṣẹ́ o. Màá taṣẹ́ báyìí, màá tàṣẹ́ serious straight ni. Ìsẹ́yìn ni mò ń lọ straight tí màá ti get oògùn ẹ̀. Oògùn ẹ̀ máa domi láìpẹ́ láì jìnnà ni mo sọ bẹ́ẹ̀ fún ẹ.
Súlè, Súlè, orúkọ ẹ ṣe ń rú ẹ báyìí náà. Báwo ni ṣe ń ronú bí iye àwọn ará àtijọba ìwá yìí? Kí Ṣe é náà ní 21st century yìí ló ń ronú bí kíní báyìí. Abeg, sọ̀rọ̀ ló sọ lẹ́yìn tí o rí pé bó ṣe ń sọ̀rọ̀ yẹn sìn, bó ṣe ń gbé wá sọ pé ah, ipe bóyá nítorí kó máa ń ṣe research ni, because ọmọ yẹn ń ṣe research. Yes, ọmọ yẹn tẹpa mọ́ṣẹ́. Kò sígbà tí mo rí àti mo ti máa ń watch ẹ̀, she's always.
Tẹpa mọ́ṣẹ́.
Ìwọ ni she's always. Mo ń sọ nǹkan tó wó tó ṣe kíní fún ẹ. A ló máa ń ṣe research lórí iṣẹ́ wa yìí. Kò dẹ̀ sígbà tí wọ́n wà hard working tí ò ní pay off. Ó ń pay off ẹ̀ ní ẹ̀ ń sọ̀rọ̀ oògùn. Wọ́n máa sọ̀rọ̀ bí ọ̀dẹ̀ jàre. Oògùn kí ló kúrò lògùn wà? Ó sógùn bí kankan. As a matter of fact, mo ti ń plan pé màá lọ súnmọ́ ọmọ yẹn báyìí sìn. I need to get close to her because tí ẹ bá get close, máa rí something láti learn. One or two things máa learn there from her.
Fúntọ́, Fúntọ́, orúkọ ló rò ẹ o. Ó da orúkọ máa ń ròyìn, àpèjẹ gan máa ń ròyìn o. Ah, mo ti mọ̀, wọ́n ti get ẹ seriously. Sórí àwọn tó ń fún ẹ ní Fúntọ́, àwọn náà kò báyìí. Ká nípa àwọn òbí ẹ tán bí ẹ gangan, àwọn náà sọ ẹ lórúkọ tán tọ́ ẹ dàgbà ni kò bá dà. But wọ́n fún ẹ láwọn èèyàn kan láti tọ́ ẹ ni, kò ń ṣe àwọn gangan náà tọ́ ẹ. So ìwọ ọmọ tó yẹ pé wọ́n wá rent parent láti tọ́ ẹ, ṣé o mọ̀ pé làákàyè ẹ máa dorí kodò, làákàyè ẹ máa dọ̀bálẹ̀ ni? Ìyẹn ló fi rọ́rọ̀ gidi sọ. Mo sọ fún ẹ pé ológun lèèyàn, oníwọ̀ náà fẹ́ súnmọ́. Ókè kó lè súnmọ́, kó lè mú ẹ lọ sí Èkìtì lọ ṣoògùn, àbí kó lè mú ẹ lọ Ìjẹ̀bú kẹjọ lọ ṣoògùn, àbí ó fẹ́ dológun, ó yá fògùn ṣe wàá gbà. Ṣèbí òun ló ti ń gba promotion mọ́ yín lára yẹn. Ibẹ̀ náà ní kẹ́ jókòó sí, ibẹ̀ lẹ́ẹ̀ máa wà tẹ́ fi máa sùn pa, ibẹ̀ lẹ́ẹ̀ máa wà seriously.
Gbọ́dọ̀ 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 Súlẹ̀, ṣé torí pé o fi gbogbo ojú kọlà ló ṣe ní sense ni? Àbí wọ́n sọ fún gbogbo ẹ̀yin tó bá ti kọlà báyìí dandan ni kó lóògùn kó máa mú yín lá bó ṣe ń sọ̀rọ̀ èmi lọ dẹ̀. You are a stupid boy. Ọ̀dẹ̀ burúkú wọn lọ sọ fún pé mi ò lọ. Ìwọ gbọ́dọ̀ lọ dẹ̀ níbo lògùn wà? Ẹ fẹ́ gẹ́rẹ́ ọjà rẹ kó ṣùkú lọ́fíìsì mi. Fẹ́mi sọ̀rọ̀.
Wọ́n á pé wọ́n nìyẹ́ ẹ bí ìwọ nìkan àgàn nìyẹ́ yìí wà wọ́n yìí nídìí ọmọ.
Ìwọ ńkọ́?
Wọ́n nídìí ọmọ. Ẹ kí n jì ní.
Bọ́dà Súlẹ̀ ẹ lọ. Ẹ lọ.
Short one.
Mo kú àtà sọ fún mọ́mí pa ti fẹ́ débi lẹ́ẹ̀kan, wọn ò believe wa.
Ẹ ṣáà kú Ṣé dáadáa, àná mi, ṣé dáadáa ni? Ẹ kújọ́ mẹ́ta, ẹ kú gbádùn, níṣẹ́ lẹ́dẹ̀ bu yẹ̀pẹ̀ lé wa diwọ́. Kí ló dé? Ah, àmọ́ ṣá o, bá àti èrè yín, à ń gbúròó yín sí dáadáa. Ìyẹn ló ṣe pàtàkì. Àwa náà dẹ̀ ń fàdúrà ràn yín lọ́wọ́. Ojú ò ní tì yín. Báwo ni iṣẹ́?
Àlàáfíà ni, iṣẹ́ ń lọ déédéé. Ẹ dẹ̀ wá wo iṣẹ́ yẹn náà ni ò jẹ́ kẹ́ ẹ ti rí wa o. Ẹ ṣàmọ̀rọ̀ iṣẹ́ mi anytime báyìí náà lè pè wá. Tó bá dẹ̀ ti pè wá, a ní option ju ká lọ. Nǹkan tí ò ti jẹ́ kẹ́ ẹ rí mi ni ẹ ní bínú sọ́mọ yín ni o.
Bẹ́ẹ̀ tí ẹ rí, iṣẹ́ yìí náà ní ṣáá.
Ayọ̀lá.
Mummy, ẹ ṣáà mọ̀ pé àǹtí mi like iṣẹ́ dáadáa, wọ́n dẹ̀ máa ṣiṣẹ́. Àwọn eléyìnbó náà dẹ̀ ló sọ pé what worth doing is worth doing well.
Ó ṣe jàre Àríọlá mi kò yé mọ́mì ni, òun ló já sí.
Dágbẹ́nu ẹ̀ sọ̀rọ̀, kọ́ bó ṣe ń ṣe ẹ́ lọ jàre. Oníranù.
Ẹ filẹ̀ náà, ó tọ́ ni, ó tọ́ ló ń sọ náà.
Kò burú. Bàbá mi, o ṣe okú tọ́jú mi o.
Kò tọ́pẹ́ mà.
Mo rọ́wọ́ tọ́jú ẹ̀ lára Tinúọlá. Iná ò ní tán wò ẹ́, ò ní dààmú. Ìgbéga ìgbéga lọ́lọ́run máa fi sínú iṣẹ́ ẹ̀. Ọwọ́ ẹ̀ á máa ròkè o. Tó bá ti ń tọwọ́ bàpò báyìí, owó ló máa mú jáde, ò ní mú pépà jáde. Lágbára Ọlọ́run, inú mi dùn bí mo ṣe rí. Ó dùn. Èyí tá à ń sọ dùn, ẹ wò, ẹ jọ. Èyí tó ń dùn èmi lọ́kàn, òun lọ̀rọ̀ ọmọ. Báwo lọ̀rọ̀ ọmọ báyìí?
Ọmọ ó ti lọ school.
Ó lọ
Ẹ ṣé school mo sọ ẹ, Ọlọ́run á pèsè.
Ọlọ́run á pèsè. Lágbára Ọlọ́run láìpẹ́ láì jìnnà. Á tètè pèsè ní kíákíá. Á pèsè. Báwo ni jíjẹ?
Ẹ má worry, bóyá tá a bá tún padà wá.
Màmí, ẹ wò, a máa jẹun náà àti ẹ, ok, wọ́n ní tá a bá padà wá.
Ẹ bá padà wá.
Detective Sule, ṣé nǹkan tẹ́ ń sọ yìí ò dá yín lójú? Ìyàwó ti tèmi, ó ń bá ọ̀gá ẹ̀ ní àjọṣepọ̀. I mean, tell me, how is that possible?
Ó possible, sir. Seriously, mo gbá wọn mú confam báyìí ni. Kò ń ṣe pé wọ́n sọ fún mi o.
Torí pé ẹjọ́kùnrin ni mo ṣe ń ṣàlàyé gbogbo nǹkan tí mò ń sọ yìí fún yín. Tẹ́ kì í bá ń ṣe ọkùnrin tó responsible, tó calm ni, mi ò ní sọ fún yín. Máa wẹ̀ lómìíràn báyìí, kó já sí kòtò, kó já sí gegele, kó kàn mí. But ẹ̀yin ẹ̀ ń ṣèyàn bẹ́ẹ̀ ni mo ṣe pé yín sọ fún yín. Ṣé rí, wọ́n sọ fún mi, wọ́n ní wọ́n pé kọ́. Èmi fúnra lára mi báyìí, mo káyàwó yín níbi tọ́gà tó ti ń kiss ẹ̀, tó ti ń romance ara wọn báyìí.
Ah, má so mọ́, má so mọ́, mo fẹ́ gbọ́.
Kódà ẹ wò, ṣé rí, ẹ jẹ́ kí n tún fi òdí òótọ́ múlẹ̀ fún yín. Tí n bá download gbogbo ọ̀rọ̀ fún yín pátápátá, ẹ gbà pé confirm ni mo mú, mi ò mófò. Ṣé rí gbogbo àwọn operations tá a máa ń ní tí ọ̀gá máa pe ìyàwó yín lẹ́gbẹ̀ẹ́ yín yẹn, kò ń ṣe gbogbo ẹ̀ ní ìyàwó yín fi wà ní duty o. Tó bá pè wọ́n, duty táwọn méjèèjì máa ń lọ fún hotel duty ni. Bẹ́ẹ̀ mo sọ fún yín. Gbé ìyàwó yín lọ sí hotel, kó máa lọ nà, kó là, kó là ńlá kó là. Eléyìí tó tún wá wọ́ sí mẹ́ni pé gbogbo àwọn ọ̀daràn tí ìyàwó yín máa ń bí pé òun mú yẹn, òun ká wọn lápákó yẹn. Irọ́ ni o, ó máa ń bá wọn lájọṣepọ̀ ló fi ń fi style mu.
Ìyàwó ti tèmi, ó ń bá àwọn ọ̀daràn ní àjọṣepọ̀.
Kó lè mú wọn máa ń bá wọn lájọṣepọ̀. Àìmọye lójú mi báyìí tí máa dúró sẹ́yìn tó máa máa.
Irọ́ ti tó, ti tó. Ah. Detective Sule, bọ́lẹ̀ gbà.
Ẹ tún gbọ́, ó ṣe kan báyìí.
Àní kò bọ́ gbà.
Ṣe rí bọ̀bọ̀ yẹn, bọ̀bọ̀ yẹn.
Bọ́lẹ̀, bọ́lẹ̀, bọ́lẹ̀ Sule. Get down.
Ó kàn ńlá ni.
Bọ́lẹ̀.
Àfi bí alábìjẹ́ mi.
O ṣe, o ṣe, o ṣe Sule, bọ́lẹ̀, bọ́lẹ̀.
Get down, get down.
Oh my God, fóònù mi ti ń rìn. Not again. Ọ̀gá mi ló ń pè ṣá. Hello, sir. Yes, sir. All right, sir. Right away, sir. Okay, sir. Ah, oh my God. Ah. Sweetheart. Ọ̀gá mi ló pè mí. A ní assignment right away, mo dẹ̀ ní láti wà ńbẹ̀.
Ọ̀gá ẹ̀ ló pè. Any very important assignment, àbí?
Yes, dear.
Lọ́nà assignment ṣé ìtẹ̀ máa ń ṣe ní hotel yẹn? The most important one ìtẹ̀ máa ń ṣe lórí bed papọ̀.
Ah, ah, ó funny gan, ó tẹ̀bí báwo? Iṣẹ́ mi lásán ló pa ẹ̀ náà. A ní assignment ní ọ́fíìsì, a ní assignment a ní láti carry out immediately. Nǹkan tó ń pè mí fún nìyẹn. As a matter of fact, gbogbo àwọn colleagues mi ti wà ńbẹ̀. Èmi nìkan ló kún sí tó ń dúró dè. Yes now. Ah. Ó jẹ́ kí tètè máa lọ jàre, mi gbọ́dọ̀ late débẹ̀.
Ní ọ́fíìsì lálẹ́ yìí. So ó dà pé mo sound funny lójú ẹ̀, àbí?
Ah, yes now.
Ó dà pé o ti rí mi, mo ti wọṣọ clown. Mo ti di Prince Jester. My friend, kóra ẹ kó jókòó sójú kan jọ.
Ah, ọkọ mi ò funny gan. Ó mi ń lọ jàre, kí là ń sọ, kí ló ń sọ?
Ó dà kó rí ẹ tí. My friend, lọ sórí bẹ́ẹ̀. Òṣì tí wà tí máa ń ṣe káàkiri. So nítorí pé mo dákẹ́ tí mo ń wẹ̀. Gbogbo òṣì, òṣì, òṣì tó ń sọ lẹ́yìn. Mo fọ́ọ̀nù òṣì yẹn wá fún mi.
Detective Pro. How you doing?
What happened to your face?
Oh, I fell in the bathtub.
In the bathtub? How come?
Abi, at least, thank God it's not more than this. So nǹkan tó ṣẹlẹ̀ lẹ fẹ́ béèrè, lẹ wá ranjú mọ́ mi bẹ́ẹ̀ tí wọ́n á ń dẹ́rù bà mí.
Is it an accident or beating?
Ah, mo ṣubú ní bathtub ni.
Ayi! Oh, ẹ̀rọ lóhun, ẹ̀rọ lóhun, oh yeah, sorry, sorry. Ẹ ṣẹ̀ṣẹ̀ ń wẹ̀ ń bẹ̀ ni.
Ṣé ó lẹ́ni tí ó lè yọ ṣubú ní bathtub ni?
Kò ní, àgàgà tó bá tiẹ̀ wá tún ní style ẹ̀ kọkùnrin wà ń bẹ̀ nu, kí hàn ṣubú, kọkùnrin àtúnjá èèyàn lẹ́bò dí àbí kick, àbí?
Wàhálà ló kó rẹ̀ sí.
See, abeg, don't listen to Sule. That's the way he talks. No, man. See, I don't expect you to come to work today. At least Oga will understand.
My brother, you know me now. I always like to be in the office no matter what.
Yeah, I know.
So and this one is even minor. Nǹkan kékeré leléyìí now. So kí wàá ní ìdí tí màá ṣe wá jókòó sílé? Is Oga in the office?
Yeah, Oga dey office.
Mo ní láti rí wọn. Mo kẹ́ mo miss operation tó pè wá fún lálẹ́ àná.
Ah, ìyẹn ò gbọ́dọ̀ wá mi sí irú yẹn. Ìyẹn á gbé gbé, á carry over ní ilé wa yẹn. Ah, tètè lọ yọjú sí wọn.
Òkè mọ̀ wá tí wọ́n bá ṣeré àtìgbà tó bá
Ah, ó mà ṣe o. Káì! Ẹjọ́ pé egún lóde òde ò dáa o. Ah, ah. Mo yọ̀ ṣubú nínú bathroom. Kó tún wá lọ jẹ́ yíyọ̀ tó jẹ́ pé ó ní ṣe pẹ̀lú blow, kick and start. Gbà! Bí! Ẹnu bẹ́jẹ́ bí ìgbà tí wọ́n ń jà Spartacus.
Oga, shey na me you dey talk to?
I no talk to you. I just dey count quem. Na quem. You know say you be my personal person.
I just say make I ask.
Yeah, let me ask you a question. Wetin fit happen between woman and man wey man go beat woman like that? Wetin?
Shey na wetin Tinuola tell you?
Tinuola, do I mention Tinuola's name? Do I mention Tinuola's name?
No, I think say na wetin you see for im face na make you dey ask question na. I say make I ask.
You too, you like Abosi o. Abosi bá yẹ̀yẹ́ o. Ìṣàkóso fún adé ló gbọ́ Yorùbá gbèké orí ẹ̀ burú bí egun tí ń léwé lọ. Máa lè rádaràda.
Shey na me dey talk to?
Wo ọ̀rẹ́ mi, ẹ sọ fún ẹ, kò sí ọkùnrin kankan tó lè gbà. Ṣé o mọ̀ pé láàárín oṣù kan kíyàwó mi má sunlé ju ẹ̀mẹ́ta lọ? Ìwọ náà sọ fún mi, ta ló lè gbárù ẹ̀?
Ọmọ, ṣé o ti gbàgbé iṣẹ́ tí ìyàwó tèmi ń ṣe ni? O ti gbàgbé pé actress ni ìyàwó mi. Oṣù 3 ìyàwó mi lè máa wálé. Tí bá tún wá complain, á ní kí n máa bọ̀ òun location. Ọjọ́ tí mo wá dé location, mo kàn déédéé gbọ́ àṣà. Ìyàwó mi fúnra ẹ̀ báyìí ló di ọkọ ọlọ́kọ mú, àfikún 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 tó bẹ̀rẹ̀ sí ń kíìsì ẹ̀ lójú ayé mi báyìí, bíi pé mi kíìsì ẹ̀ rí láyé mi ni. Mo ní ah, kí ló lè tó yìí? Wọn lácting ni. Ah, mo tún gbà fọlọ́run. Ó tún kì í mọ́lẹ̀ fífa Áfíríkà Áfíríkà, ó tún lórí bẹ́ẹ̀dì wò náà bẹ̀rẹ̀ sí irun ìyàwó mi náà rún nínú kúrú. Mo ní ah, ṣáyé mi ò ti wá ta báyìí, irú iṣẹ́ wo wà lélẹ́ báyìí? Wọn lácting ni. Mo ní acting tó ni. Ah, wọ́n ní ṣé mi rí pọ́ fi pílò demarcate àárín àwọn méjèèjì ni? Mo lé mi ò rí pílò kankan o. Ìgbà tó kàn jẹ́ pé mo wá fẹ́ di rádaràda gan sí location wọn, mo kàn gbójú mi kúrò ńbẹ̀ ni. Upon that, I still love and trust her. I love her because iṣẹ́ tó yàn láàyò kó n fẹ́ ṣe nìyẹn. Mo dẹ̀ ní láti support ẹ̀. Tí ẹ̀ dúró náà, ìyàwó ẹ̀ tí wọ́n ń complain lórí lórí, ṣó gbà wípé wọ́n ló ń lọ sí police college?
Yeah, èmi náà mo ràn. Ẹ ṣé o mọ̀ pé gbogbo ìgbà yẹn a máa ń wò pé ọlọ́pàá wọn ń tọ́jú, wọn ń múra jù. But nísìn, títọ́jú yìí ó ti pọ̀ jù. Aṣọ péńpé tán máa wọ̀, all in the name of trying to seduce the criminal kí wọ́n ba lè carry out operations wọn. Ṣé wàá rí nǹkan tó tiẹ̀ ń dùn mí jù gan-an níbẹ̀ ni pé ìgbà tó wà ní college ó lóyún. Èmi mo fọwọ́ ara mi sọ fún pé kó lọ ṣẹ́ oyún yẹn, kó má ba lè kúrò ní college. Now àtìgbà yẹn, believe me, àgbọ́pá àgbọ́po. Gbogbo èrò ọkàn ẹ̀ ń sìn báyìí, iṣẹ́ yìí ṣáá náà ni.
Well, ọ̀rẹ́ mi, a máa wá ibi tí sùúrù wà, a máa ní sùúrù ni o. Ó ti náwó lé bèbí lórí jù, à ń ṣọmọdé mọ́, àti ń dàgbà. Ìtí wo ló wá gbọ́n sí pé wọ́n pẹ̀lú ẹ̀ bẹ́ẹ̀ fẹ́ra yín mọ́? Kó wá pa. Ok, ìyẹn wá wà lẹ́gbẹ̀ẹ́ kan. Jẹ́ ká tiẹ̀ wá sọ̀rọ̀ nípa life yìí gangan gangan fúnra ẹ̀. Sórí àtọkùnrin o, àtobìnrin o, àwọn méjèèjì àjọ gbádùn ni o. Gbogbo wa manage ara wa ni. Kò yẹ ń sìn. Sórí ẹni bá ti wá kọ́ ọ̀rọ̀ yẹn sọ́kàn jù, ó máa kú ni o. Tí wọ́n bẹ́ẹ̀ ti wá kú, kí ni wọ́n máa ṣe? Wọn ò ní sún jẹ o, wọ́n máa sin ni. Tá bá ti wá sin tán, Jésù ti dé ní life ẹni yẹn nìyẹn. Jésù tán ló ń bọ̀ ń bọ̀ ń bọ̀ yẹn, ó ti dé ní life ẹni yẹn. That's the end. Ṣé wàá rí kinní tó ń pọ́nlé, má fọwọ́ kàn, má kìí má jẹ́ bàtà wẹ̀. Àwọn wèrè kan dẹ̀ wà níta, àwọn wá gbámú, àwọn arùn nírun tí wọ́n rìn rí, tí ọkọ wọn náwó lé lórí, wọ́n wá run anyhow, wọ́n á run láti ta, wọ́n á run wọlé ilé tó fowó ẹ̀kọ́ yẹn, wọ́n á gbé lọ sórí bẹ́ẹ̀dì ẹ̀ tó ní oríṣiríṣi effect yẹn, wọ́n á gbé sórí ẹ̀, wọ́n wá run nírun àrùn pa. Tọ́wọ́ wá run tán, àwọn ẹbí ẹ̀ tí wọ́n ní kó jẹ tí ò ní lè jẹun tẹ́lẹ̀, ìgbà tó wá rọ́wọ́ rúnrún yẹn, ó máa gbàgbé pé ẹnìkan ti kú o.
Àwọn abíyàn tó wà máa dúpẹ́ lọ́wọ́ rẹ pé ẹ ṣé o, ẹ kú àdúró tí o. Látijọ́ tí ọkọ ẹ ti kú, kò lè jẹ, kò lè mu. Bó ṣe wá rí yín báyìí, ara ẹ ti yá.
Òtítọ́, òtítọ́.
Please, mo fi Ọlọ́run bẹ̀ ẹ́, má gbọ́rọ̀ ẹ sọ́kọ̀ jù. Má kọ́ lọ kúkú sàrà. Tó yẹ má kúkú sàrà, wọn máa sin ni o. Torí Ọlọ́run.
Jọ, ǹjẹ́ o lè sọ fún mi bí ìṣẹ̀lẹ̀ ṣe ṣẹlẹ̀ gangan? Má jàyà, mo ipò tí fẹ́ máa fret. Don't, please. We're not here to arrest you, ṣùgbọ́n a kò fẹ́ kó explain nǹkan tó ṣẹlẹ̀ fún wa gangan ni. Ṣé ibi náà pa wọ́n sí ni àbẹ̀nulé?
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ṣe rí Wàsíù eléyìí, ibà ni wọ́n pa sí.
Wait, wait, you are getting me confused. Oní bíbá yìí lọ pa wọn sí, ta ló pa sí bíbá yìí náà méjì? Because mo ṣe kán ṣẹ̀ gbé eléyìí wá sí bíbá yìí sẹ́yìn ni. Báwo lọ ṣe bíbá yìí lọ pa àwọn méjì sí ni àbí kò yé mi? I don't get.
Ṣe rí eléyìí, ibà iná pa sí, eléyìí inú bedroom náà pa sí.
Oh, okay. Meanwhile, bó ṣe ń sọ̀rọ̀ yìí, gbogbo narration ẹ̀, bó ṣe ń explain, bí ìgbà tó yẹ pé fíìmù ni wọ́n play ẹ̀ lójú ẹ̀. Ó wà ń bẹ̀ ni? Tó bá dé wà ń bẹ̀, kí ló dé tí wọ́n ṣe ń kọ́ fún ọ?
Ṣé nǹkan tó ṣẹlẹ̀ ni pé tí mo ṣe ń gbọ́ strange voice, mo sáré sí abẹ́ bed, ibẹ̀ ni mo wà tí mo fi gbogbo nǹkan tó ṣẹlẹ̀.
Okay, wọn ò rí wọ rárá sí. Ah. All right, mo understand.
I think we are done. Let's go for ambulance. Kọ́lẹ̀ wá kọ́ àwọn òkú ẹ̀.
I think so too.
No, Detective Ayo, we are not done yet. Because a ti rí facts or link tó máa ta fi máa mọ àwọn tó wá ṣiṣẹ́ bíi, which is very important.
Very, very.
My dear, ní sùúrù, má panic, ṣùgbọ́n a kò fẹ́ get facts tó máa lead wa sí arrest àwọn tó ṣiṣẹ́ bíi ni, which is very important. Ṣó yẹn ṣe so ní sùúrù. Ó ní wọ́n pa èèyàn kan sí bedroom, wọ́n pa kan sí living room. So báwo wá ni ẹ̀jẹ̀ ṣe dé ara ògiri bathroom?
Ṣé nǹkan tó ṣẹlẹ̀ ni pé ìgbà táwọn olè yẹn tán dé, bọ̀dá mi bẹ̀rẹ̀ sí máa bá wọn drag, wọ́n kọ̀ tì kọ́nu wọn, wọ́n kọ̀ tún lára ògiri ni. Ẹ̀jẹ̀ ló wà lára ògiri. So inú wa bí àwọn tó kù, wọ́n á mú bọ̀n, wọ́n wá yìnbọn pa bọ̀dá mi.
Oh, good. So ẹ̀jẹ̀ tó wà lára ògiri inú bathroom, ẹ̀jẹ̀ kan lára àwọn ọ̀daràn yẹn ni.
Ẹ bẹ́ẹ̀ ni.
Ah, a máa need ẹ̀, a máa get DNA láti inú ẹ̀jẹ̀ yẹn.
Good. I think this will help láti mọ àwọn tó ṣiṣẹ́ yẹn.
Let's go for ambulance.
Good. Girls, má panic. Ìjọ mọ kókó tó máa ṣẹlẹ̀. Wọ́n máa park wọn sìn, bó ní láti bá wa lọ station.
Station.
Má worry, ní sùúrù, farabalẹ̀. Ṣé o fẹ́ kí àṣírí àwọn tó pa ẹ̀gbọ́n ẹ̀ tú ni?
Mo fẹ́ kọ́ mọ́.
Ṣé bí nǹkan tó fẹ́ nìyẹn? Ṣé o fẹ́ kọ́ pa ọ náà ni? Farabalẹ̀, so ní láti tẹ̀lé wa. Má bọ̀, my dear, má panic, ní sùúrù. Okay, good. You guys are here and you have to wait till the ambulance arrive here, okay? So we'll call for ambulance now. Farabalẹ̀.
Station.
Ọkọ mi ńkọ́?
Àwọn ti dé.
Ó ti pé ó ti dé.
Ẹ máa pẹ́ náà lọ́dẹ mà.
Okay, kò pẹ́ tó dé. Ah, good. Hello? Yes, Detective Tinuola. Oh, yes. Ẹ káàsán ma. Okay. Wow. Okay, hideout àwọn guys yẹn. Wow. Oh.
Ah, thanks very much, ma. Ẹ ṣé gan-an. We really appreciate you. Ọmọ àwọn abẹ́ lálẹ́ yìí. Very good. Ẹ ṣé gan ma. Thanks so much, ma. I'm really very grateful for this. Ẹ ṣé, àdúpẹ́ ma. Okay, bye, ma. Yes. Ah, inú ọ̀gá máa dùn because information yìí o. Hello, sir. Yes, sir. A ti get hideout àwọn criminal yìí, sir. Hi, darling.
Lọ tó múra báyìí.
A ní assignment ní jàre. So, in fact, mo ti ń pẹ́ gan. Mo ní láti tètè lọ.
Ló wá múra bí call girl.
Bẹ́ẹ̀ là ń bínú o. Anyway, by now, you should be used to this. Anyway, jẹ́ kí n explain fún ẹ. Wọ́n ti fún wa ní information lórí àwọn criminals kan tá a ti ń trail tipẹ́tipẹ́tipẹ́. And alẹ́ yìí, a gbọ́dọ̀ knock wọn down. So, in fact, I even have to leave now. Torí ó dà pé mi gan ti ń pẹ́.
Ló múra báyìí.
Yeah, ó mọ̀ pé we have to dress very scandalous láti seduce wọn. So, in fact, nǹkan táwọn colleagues mi wọ̀, I'm sure pé ó tún máa kéré gan jẹ́ lè lọ. So, let me go now. Big show ń jowó ni. Is it because I'm sexy? Are you jealous because I'm sexy? Anyway, má worry, ọ̀ nígbà ìyàwó ẹ̀ ṣùgbọ́n. Wish me luck. Má jẹ́ fi make up mi. See ya.
All right.
My woman, I go feel buy you anything. My woman, my everything. My woman, I go feel give you anything. My woman, oh, my everything. My woman, oh, my everything. Yeah, woman you proper, woman you straight. Man a proud of your genetic trait. Waiting for you was never too late. Remember say you want the food in my plate. Yeah, I am a dedicate and it is so concrete.
Skibo, robo skibo, robo skibo, yeba o ṣe bares. Kilo dé na only you waka come. Kilo dé, wọ́n ti kó sí suit, but you wear Ankara come. Kilo dé, na only you waka come. Kilo dé, wọ́n ti kó sí suit, but you wear Ankara come. But you wear Ankara. Bọ́njẹ̀ rẹ̀ sí, bọ́njẹ̀ sí kì í. Èmi ọjẹ̀ yan, bọ́ọ̀mù kòkì, bọ́ọ̀mù Fanta. Èmi ọmọ ẹ̀mú, bọ́njẹ̀ rẹ̀ sí, bọ́njẹ̀ sí kì í. Èmi ọjẹ̀ yan, bọ́ọ̀mù kòkì, bọ́ọ̀mù Fanta. Èmi ọmọ ẹ̀mú, wọ́ ìbílẹ̀ lọ́wọ́ ilé, ìbílẹ̀ lọ, ìbílẹ̀ lọ́wọ́ ilé, ìbílẹ̀ lọ́wọ́ ilé, ìbílẹ̀ lọ, ìbílẹ̀ lọ́wọ́ ilé, ìbílẹ̀ lọ́wọ́ ilé, ìbílẹ̀ lọ, ìbílẹ̀ lọ́wọ́ ilé, ìbílẹ̀ lọ́wọ́ ilé, ìbílẹ̀ lọ, ìbílẹ̀ lọ́wọ́ ilé. I said I came from the ghetto, came from the street, came from a place that I will never accept defeat. Swa, me I know the form, it is not in my blood. You can't chop your Chinese ọ̀gbẹ́ni.
Oya, oya, kí ni situation? Ẹ má bínú, ẹ rí everything ti wà yín ta. Ẹ bá wọnú ilé yẹn, ẹ bá wọnú ilé yẹn, ẹ bá wọ́n ṣe ń kúyàwó yín, wọ́n ṣe ń ra aláyà báyìí náà fún nídìí náà torí kó lè mú criminal, ordinary criminal ló fi gbogbo ara ẹ lẹ̀ fún ẹjọ́.
Ó ṣọ́ nǹkan tó ń sọ yìí.
Wọ́n taṣẹ́ ìyàwó yín síta gidi ni o, àwọn tó ta ògbówó.
Àwọn ti yan. Oya make we ginger, oya make we jó, oya make we ṣohun rere kọ́dún yìí tó tán o. Oya make we ginger, oya make we scatter body. Àwọn mami nísàlẹ̀ Èkó, you know say dem gather.
Nǹkan tó yẹ kó kọ́wọ́ bọ̀, ẹ bá mi wá àǹtí sírí, kájọ lọ ṣàkìtì bọ́bọ̀ bọ́bọ̀. Kí ló dé na only you wá kankan? Kí ló dé wọ́n ti kó sí suit but you wear ankara kan? Kí ló dé, kí ló dé na only you wá kankan? Kí ló dé wọ́n ti kó sí suit but you wear ankara kan? But you wear ankara. Bọ́njẹ̀ rẹ̀ sí bọ́njẹ̀ sí kì í. Èmi ọjẹ̀ yan bọ́ọ̀mù kòkì bọ́ọ̀mù fanta. Èmi ọmọ ẹ̀.
Bàbá ìtura rí ẹ.
Take it easy now, Papa.
Ta ló ń fọ́ ọkàn mi nínú? Ẹ wá wá, mo ò gbádùn ẹ, máa wà ẹ ní kí ló yẹ kó ṣe. Òyà wádùn kiri fún mi jàre.
Níbo ẹni sùn náà on duty now. She's on duty.
Ẹ kí ló sọ?
Duty.
Tí máa wà ẹ.
Wá tí ẹ sọ fún mi náà, èwo ló pàtàkì sí ẹ gan? Ṣé iṣẹ́ ẹ ni àbẹ́mi ọkọ ẹ?
Ẹ wo detective, please, ẹ jẹ́ kí n tẹ̀lé ọkọ mi. Tó bá dọ̀la, màmá explain everything.
Òdòdó ó tẹ̀dá pé mò ń gba permission lọ́wọ́. Bàbá ìkì tó fọ́ etí ẹ.
Ẹ lè ṣe bẹ́ẹ̀ lù ú ni.
Àwa máa gbà wo máa gbà ẹ ò ní
Ẹ lè ṣe bẹ́ẹ̀. Kí ló dé, kí lẹ mí ìbàjẹ́?
Bá kó bàtà járe, mo lè ṣe kí ni màá fọ́ bàtà mórí ẹ. Ó yá wọ báyìí.
Kí ló máa mú lọ? Ẹ kà sí fún ọ̀gá pẹ́ fẹ́ mú lọ náà. Ẹni ṣẹ́ ló wà náà.
Wo Máa fọ́ etí ẹ òní máa kọ́ ẹ wọnú bíbáyìí, wọnú bíbáyìí.
Ọmọ ló gbéṣẹ́ fún wa náà. Mo ṣe pé kí ẹ fẹ́ sọ fún ọ̀gá sí.
Nǹkan tó bá wù yín kẹ́ sọ fún ọ̀gá yín, ọ̀gá yín kọ́.
This mission is, I don't know. Sule! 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 Ah! Sule! Kí ló ń wò báyìí? Ó ń wo, ṣó fẹ́ wo nọ́mbà yìí? Ó ń juwọ́. Sule, are you okay?
Èèyàn rẹ.
Are you okay, Sule?
Èèyàn rí ọ̀dẹ̀.
Wọ́n mú lọ nìyẹn náà.
Ọ̀dẹ̀ lẹ́yìn. Ṣé àìlọ́kọ ń dà yín láàmú?
Ká lè mi lọkọ ẹ̀ ni, ká ní ọkọ ẹ̀ tí wọ́n lọ jẹ́yàn tó jẹ́ pé ọ́fíìsà bíi tèmi ni, bó ṣe wá mu yẹn, instead tó fi drag ẹ̀ tiruntirun pẹ̀lú orí yẹn, èmi ò ní drag ẹ̀ bẹ́ẹ̀ o. Mi ò bá ti fún un níbọn jẹ́jẹ́ kó kàn shoot ẹ̀ gbáà.
What?
Kó kú dànù. Yes now, ok, ìyàwó ilé ni, torí pé ó fẹ́ mú criminal, òun romance criminal, òun gbáyà sí wọn, òun fẹ̀yìn dín wọn, kí ló dé nǹkan tọkọ ẹ̀ ń sanwó fún torí Ọlọ́run? Bọ́ torí pé ẹ̀yin ò ní ọkọ ńlé ẹ̀ ní home, kò jẹ́ kẹ́ mọ nǹkan tẹ́ ń ṣe.
Ṣé o mọ̀ pé orí ẹ̀ ti dàrú ṣá? Ṣé o mọ̀ pé Súlè yìí orí ẹ̀ ò pè ṣá?
Mo ti máa ń sọ pé orí ẹ̀ bọ̀bọ̀ yìí ò pè rárá.
Ìwọ náà wọ̀rọ̀ ọ̀dẹ̀ tó sọ jáde lẹ́nu ń sìn. Wọ́n rán gbogbo wa ń ṣe pé ká wá ṣiṣẹ́ ń bì báyìí. Wọ́n wá mú kan lára wa lọ, ìwọ tó jọ́kùnrin. Ṣọ́kùnrin ni ìwọ ìṣá. O ò lè gbà padà kó jẹ́ ká lọ ṣiṣẹ́ wa.
Ok, kò sí wàhálà. Ṣebí duty tá a wá fún àwọn olè yìí wà nulẹ̀, ẹ jẹ́ ká lọ máwọn olè tàbí kẹ́yìn lọ máwọn olè. Ṣé bí òun nìkan ló kúrò láàrin wa? Short one táà mẹ́ta tó kú lè dá mọ́lẹ̀. Ó yá, tẹ̀yìn bá mọ̀ṣẹ́ yín bí iṣẹ́ ẹnì sọ nulẹ̀ ẹ lọ mọ́lẹ̀.
Shut your mouth up! You can imagine. O lè pa ẹlọ́kùnrin, wọ́n mú ọ́fíìsà tó on duty, wọ́n mú lọ níwájú ẹ̀, o lè ṣe anything. O wá ń sọ bí bẹ́ẹ̀ tí náà torí ẹ̀ ti tú.
Kò ń ṣe bí ẹni pé náà torí ẹ̀ ti tú.
Kíláàsì ká fáwọn ọ̀gá sábà dẹ̀.
N tó bá wùn yín nìkan sọ fọ́gà pé ọkọ oníkan ó wá mú nìkan kúrò ní duty. It's as simple as that. Olè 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 olè, ẹ gbà mí, olè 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 olè. Olórí ibú ọ́fíìsà tó gbọ́ gbé olè tó sá. Ẹ wọ ọmọ, ẹ wọ ọmọ ọmọ rèé. Ayé yín ti bàjẹ́ là tí ń ta là.
Ìkà lọkùnrin ooo. Na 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 yeah, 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 yeah. Wọ́n sọ pé Adékú bó pẹ́ bóyá wọ́n ní kó kú mọ́. What is love without trust? Ìfẹ́ láìsí ìgbàgbọ́, asán, asán ni o. Ìkà, ìkà lọkùnrin. Oh, yeah.
Ẹ jọ̀ọ́, ẹ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi.
Ó yá, ó yá.
Ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi.
So, kúnlẹ̀, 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 kúnlẹ̀ síbẹ̀. Ìyẹn ni pé detective ni. We shut up.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, Ọlọ́run fi bẹ̀ yẹn, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́.
Shut up. Ìyẹn ni pé detective ni wọ́. Bó bá yẹ jọ ń ṣayé, so ọgbọ́n tí wọ́n máa fi mú àwà, òun ni wọ́n ń dá, àbí? Má worry, ó kéré gan, ó kéré. Ó tójú ẹ̀ máa rí lénìí, o ò ní believe ẹ̀.
Wọn ní ọlọ́pàá tó fẹ́ mú èṣù lórí ìta ni kò ní wọṣọ, tó bá wọṣọ gan, á ya pẹ́rẹ́ ni.
ó máa ya pẹ́rẹpẹ̀rẹ ni. Níwọ̀.
Ẹ filẹ̀ òun náà gan ọ̀tí àwọn pé labalábá tó bá dùbùlẹ̀ gún bóyá wà yẹn gan lásán aṣọ gan máa yá yamayama ni.
Ó yá, bọ́ gbogbo nǹkan tó kó kọ́ra, bọ́ gbogbo ẹ̀ ní kọ̀ọ̀kan. Àwa mẹ́ẹ̀ta bó ṣe ń wà ẹ̀, a máa lọ lára ẹ̀, a máa yáta. A ṣe máa wá ṣe kí ni, a máa yá mútu, a máa pa ẹ́ pátápátá.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ torí Ọlọ́run, ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ jọ̀ọ́, ẹ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ọkọ, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ torí Ọlọ́run. Nílẹ̀ lọ, nílẹ̀ lọ.
Ṣáájú. Ó yá, wo owó gbogbo ọṣẹ yẹn. Lóde. Ó ti lọ, ó ti lọ. Ẹ ó dáná afẹ́ pánà tẹ́lẹ̀ ni, ó túbọ̀ múṣẹ́ ẹ̀ yá sí ni.
Yeah, morning.
Yeah, Detective Tinúọlá Labere.
Actually, àtọ̀dọ̀ mọ́mí ẹ̀ mo ti ń bọ̀ báyìí. I didn't meet her there. Mo dẹ̀ wò pé tí n bá ti ṣe ń sìn kí n máa bọ̀ lọ́fíìsì because mo mọ̀ pé ó máa wà lọ́dọ̀ yín.
Will you keep your mouth shut?
Are you alright? Who are you telling to keep his mouth shut?
Hope you know you're talking to an officer.
So what? Do you know you're talking to a married man?
I don't care.
Really?
Wo mi ti ẹ̀bẹ̀ lẹ́jọ́, mi sì máa láti bẹ́ẹ̀ máa exchange words. Ó máa wọnú ilé ẹ̀yẹn sìn, ó máa mú Tinúọlá jáde fún wa. Àbí fípẹ́ mi ìrántí ojú ẹ̀ ni, wo mi dáadáa o. Ìjẹta ló wà mú lọ́dọ̀ wa tí ń ṣe operation lọ́wọ́ tó mú kó láàrin wa. Àbọ̀ fípẹ́ mi ò mú ẹni.
Look, kò sí nílé.
Since you said she's not around, ẹ máa tẹ̀lé wa dé ọ́fíìsì mi.
What's the big deal in that? Ẹ máa lọ now, I'll drive behind you.
Nope. You come with us in our own car.
Look, it's not a criminal offense. You can do this to àwọn tó ń mọ̀fin, kò ń ṣe mí. You get it? I'll drive behind you.
Ẹ wo, ó ti ní òun máa drive tẹ̀lé wa lẹ́yìn. Ẹ jẹ́ ká lọ dúró ní mọ́tò wa ń ta. Ọ̀daràn.
Màámi, báwo ni?
Ó ga o.
Ẹ pẹ̀lẹ́, káàbọ̀. Ó ti rẹ̀ yín.
Ọ̀rẹ́ mi o.
Báwo ni? Ṣé ẹ ti rí wọn?
Nbọ, mo ti rìn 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 gbogbo ibi tí mo lọ pátá. Èmi ò rẹ́gbọ́n ẹ o. Mi ò rí ẹ̀gbọ́n ẹ rárá. Ìgbà tí mo rìn tó sú mi, mo wá lọ sí police station. Ìgbà mo débẹ̀ ṣá, wọ́n ṣáà ti ti ọkọ ẹ̀ mọ́lé.
Ó better, ibi tó máa kú sí nìyẹn. Ibẹ̀ yẹn ló máa kú sí torí mi mọ bọ́kùnrin ṣe máa wà tí ò ní fún ìyàwó ẹ̀ ní rest of mind. Tọkùnrin máa wà heartless bẹ́ẹ̀ yẹn, mọ́ èmi ibẹ̀ ló máa kú sí.
Mi mọ ibi tó ti ṣàgbákò ẹ̀.
Àǹtí mi.
Kọkùnrin wà kó yá ìka. Kò kí ń ṣèyàn, ó kàn fa àwọn èèyàn bóra lásán ni.
Bẹ́ẹ̀ ni màámi, ó ti wà heartless jù.
Wo tí ẹ kọ́kọ́ fún mi lómi o, omi tó tutù.
Ẹ pẹ̀lẹ́. Sorry.
Lómi tó tutù. Ọ̀rẹ́ mi, kọ́ ló ń ṣàánú mi, kọ́ ló ń ṣe ọmọ mi ní rírí. Ọmọ mi kú ó sàn ju ọmọ mi nù lọ.
Sir, Detective Sule ti jẹ́wọ́, sir.
What? Sule?
Yes, sir.
Ó ti jẹ́wọ́ pé òun ló mú ọkọ Detective Tinúọlá lọ sí operation.
Yes, sir.
My God, this is terrible. Okay. Bá mi pe Sule àtàwọn two detectives kan jọ lọ sí operation wa.
Aye, sir.
Hey, Sule. Sule. Ah. Sule. Sule. Ah ah, ojú dẹ̀ gbà mí tì fún ẹ. Yes, ojú gbà mí tì fún ẹ. Kí ni ọmọ ọlọ́mọ ṣe fún ẹ? So ìwọ ni èpò tó wà nù àkámọ̀. Ìwọ ní kòkòrò tó ń jẹ̀fọ́. Wá, kí lọmọ ọlọ́mọ ṣe fún ẹ? Kí lọmọ ọlọ́mọ ṣe fún ẹ tó fi ń rojú ẹ káàkiri? Kí ló dé tó ń rojú ẹ̀fọ́ kọ ẹ?
Èṣù ni sir.
O tún láyà, o tún mú ọkọ ẹ lọ sí operation grant. Kí ló dé? Kó lè dábẹ̀rù.
Nothing, sir. Èṣù náà tún ni sir.
Look at yourself now. Criminal tá à ń wá àárí. Detective Tinúọlá, àmọ́ ibi tó wà right now. Sọ fún mi, àmọ́ ibi tó wà. Kí ló fẹ́ gbà ń díẹ̀? Sule, kí ló fẹ́ gbà ń díẹ̀?
Anyway, mi ò nẹjọ́ bẹ́ẹ̀ rò. Ìjọba ti rán mi sí ẹ, màá dẹ̀ jíṣẹ́ fún ẹ.
Ẹ wo ẹni kan fohùn rẹ̀ kì mí ní sà.
Gbà. Eléyìí, wọ́n ní kẹ́ kílé. That is your dismissal letter.
Dismiss letter, sir.
Get out of my office!
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́ mo bẹ̀ yín. Ẹ jọ̀ọ́ mo fọlọ́run bẹ̀ yín. Ah, kò sí tí àwọn máa jẹ, kò sí tí àwọn máa Ẹ jọ̀ọ́ sà, ẹ jọ̀ọ́ ọ̀gá, ọ̀gá, ẹ wo ìjọba lèmi ní ṣe rẹ̀ mọ́ láyé mi.
Get out of my office!
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run sà, ẹ jọ̀ọ́ mo fọlọ́run bẹ̀ yín, má dismiss mi sà.
Get out of office mi!
Yé yé yé, ayé mi o. Ah.
And as for you two, ẹ lọ sí operation. Kí lẹ̀ ń wò tí ọkọ Tinúọlá fi mú Tinúọlá kó lọ operation yẹn?
Actually, sir, we tried stopping her from going with her husband, but òun ló insist pé òun fẹ́ tẹ̀lé ọkọ òun, sir. Yes, sir.
Ah, ó lóun fẹ́ tẹ̀lé ọkọ òun lọ. So ẹ lè trail ẹ̀. Ọ̀ kẹ́kọ̀ọ́ fún backup. Mo béèrè ní. Mi ò lẹ́jọ́ bá yín rò. Ó ṣòro yìí pé ẹ mọṣẹ́ yín níṣẹ́. Ìjọba rán mi sẹ́yìn náà. Ok, gbà títí ẹ ní. Títí ẹ lélẹ̀. You are under 2 weeks suspension.
Eh? 2 weeks. Ẹ jọ̀ọ́, sir, please, sir, we're so sorry, sir.
Ó ti pọ̀ jù, sir. We are sorry.
Please, sir.
Èmi kọ́ níjọba. Tó bá máa sọ́rí, lọ sàbújá kó lọ sọ fún wọn bẹ́ẹ̀. Now leave my office.
Ẹ má bínú, sir.
Ẹ má bínú, sir. Àní ṣe bẹ́ẹ̀ mọ́, sir. We're so sorry, sir.
Leave my office! Ẹ̀yin èèyàn kéèyàn burúkú yìí. Ah, kí ni police force wá ń dì sí? Irú àwọn èèyàn wo ló ń gbà sí police force ń sìn? Lazy people. Gbóná wọn ṣe agídí náà máa fi jẹ, èmi àgbà lọ ṣe iṣẹ́ títa rẹ̀. Mi ò dẹ̀ mọ̀ bóyá on screen wọn mọ́ pàápàá. Bunch of liars.
Ẹ pẹ̀lẹ́, ṣé wàá okay? Orí yẹn ńkọ́? Ṣé kò fọ yín mọ́? Okay.
Huh? Wow. Thank God. Adupe, you feel much better now?
Ẹ jọ̀ọ́, kí ló ṣe mí?
Ṣé ẹ ní address any family member yín tí a lè pè? Nítorí àtijẹ́ta tẹ́tí wá ń bí, ó dá mi lójú pé wọ́n á ti máa wá yín kiri.
Ẹbí. Ta lẹbí mi?
Huh. Okay. What is your name?
Orúkọ.
Ẹ rántí address ibi tẹ́ ń gbé náà.
Mi ò rántí nǹkan kan. Ẹ wo, ẹ jọ̀ọ́, kí ló ṣe mí?
Don't worry. Just relax your head, please.
Okay.
Ìkà lọkùnrin ooo. Na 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 yeah, ga, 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 ga. Wọ́n sọ pé Adékú bó pẹ́ bóyá wọ́n ní kó kú mọ́. What is love without trust? Ìfẹ́ láìsí ìgbàgbọ́, asán, asán ni o. Ìkà, ìkà lọkùnrin. Oh, yeah. Love without trust is like putting earth on a candle when you know you can't abide. Níbo là ń lọ ní tèmi? Everything you have Mistake.
Hello, my angel.
Welcome, darling.
How you doing?
I'm fine.
Sure.
Báwo dé ẹ, ṣé kò rẹra?
Dáadáa ní jàre, adúgbò kò kọjá àfaradà.
Olúwa ṣeun.
Ẹ ṣe sùúrù o. Iná ń ta sánsán jáde láti inú kitchen mi.
Mo ti prepare favourite meal ẹ.
Ah.
Yes, àmàlà, ewédú pẹ̀lú gbẹ̀gìrì.
Mo pé mo kú mo dáná, báwo ló ṣe mọ̀?
Àṣebí wọn ló sọ ọ́ ti gbàgbé.
That's a good one. I like that.
Yes.
Good. Okay.
Ọmọ kan tó máa ṣe fún mi. Kọ́kọ́ lọ sókè, lọ ṣáwà nù. Tó bá ti wẹ̀ tán. In fact, I'm sure kó tó wẹ̀ tán, màá ti set dining.
Yes. Tára bá tutù pẹ̀lú nǹkan gbígbóná náà, tìrín lọ́fun.
Gbogbo ẹ máa lọ papọ̀ ní.
Má fi fọkàn mi pa mí lẹ́kún orí.
Ọ̀túnba.
Má fi wá ọwọ́ mi báyé mi jẹ́ o.
Ọ̀túnba.
Teach me how to love and
Bí Súlè ṣe bà ayé mi jẹ́ nìyẹn o.
Àgbélébùú mi
Ọ̀rẹ́ mi, ọ̀rọ̀ tó wà lẹ́yìn ṣe ọ̀rọ̀ ẹkún o.
Bí Súlè ṣe bà ayé mi jẹ́ ni.
Bí kò ṣe bá ṣe máa wá bíyàwó ẹ̀ ṣe máa padà sílé láyọ̀ àtàlàáfíà. And then, let me tell you, Súlè kankan ò bà ayé ẹ̀ jẹ́ o, ìwọ gọ́gọ́ fúnra ẹ̀ ló bà ayé ara ẹ̀ jẹ́. Yes! Nígbà tí colleague ìyàwó ẹ̀ tó wá ń bá ìyàwó ẹ̀ jẹ́ fún ẹ, all because she's good at her job. Ó yẹ kó rorí ẹ kó mọ̀ pé ìlara lásán lásán ni wọ́n ṣe. You see? Mo dẹ̀ fi ọ̀rọ̀ ara mi ṣe example fún ẹ o. But o ò gbà. Now, mo mọ̀ pé ibi tí Súlè pẹ̀lú ìyàwó ẹ̀ bá wà báyìí, mílíkì ayérayé ló máa ṣe ń bẹ̀. Wọ́n wá sọ ìyàwó díẹ̀ díẹ̀ tí à ń wá kiri. Anyway, mo mọ̀ pé Ọlọ́run á fún wa rí. Ní agbára Ọlọ́run, ìyàwó ẹ̀ máa padà wá sínú ilé láyọ̀ àti àlàáfíà. So, ìrònú yẹn kò sọ̀rọ̀ ń bẹ rárá.
Ṣé.
No! Ah! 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 No! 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 No!
Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Kí ló fariwo?
Ah! Ah!
I was getting set for work. Mo kàn déédéé gbáriwo ni. What happened?
Oh. Oh. Please, who are you? Ṣebọ́látọ́! Where am I? Ọkọ mi ńkọ́? Ṣebọ́látọ́ ńkọ́?
Oh.
Ṣebọ́látọ́?
See, calm down. Ọkọ ẹ, right?
Bẹ́ẹ̀ni.
He is very fine. Please, sit down. Sit down. Ṣorí, nǹkan tó ṣẹlẹ̀ rèé.
Gbogbo ilé. Wọ́n máa ṣèyàn ní ẹni tó máa ṣiṣẹ́ dé àárín ọ̀nà tó máa fi sílẹ̀. Màá try láti organize gbogbo cash fún yín, so wọ́n ti ẹ̀ kọ́kọ́ clear everywhere náà kó look clean.
Gbogbo ẹ̀ la máa ṣe.
Ah, ah, supervisor, èèyàn lélẹ́yìn náà.
Èèyàn rí kẹ̀.
Ah, kí ló ṣe ẹ kí n wá check bíbá yìí ní báwo lèèyàn ṣe débi tẹ̀ mọ́?
Every minute la máa ń wo bí báwo ló ṣe jẹ́.
Ah, sir. Ẹni yìí mi náà.
Ẹni ṣe mí náà.
Ẹ wo, ẹ torí Ọlọ́run, ẹ bá mi gbé, ẹ bá mi gbé, ẹ wo.
Ará àdúgbò, ẹ gbà mí o.
Oh goodness. Oh yeah, oh yeah, oh yeah. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Látìgbà yẹn ló ti di ẹni tó ń gbénú ilé mi tá a ti jọ ń gbé papọ̀.
My God. Ah. Mo ṣe rántí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ní kí n tó dé inú igbó yẹn. Mo ti rántí gbogbo ẹ̀. Ah. Aṣọ́lóore mi ni.
Ẹnikẹ́ni tí ìwọ bá ní ipá láti ṣe ìrànlọ́wọ́ fún, òun náà lẹ́ni kejì ẹ̀.
Thank you.
You must welcome.
Ó mà ṣeun.
Come on, you don't need to cry. See, you're in safe hands.
Sorry. Doctor, ẹ ṣeun mi, mo dúpẹ́. Ẹ ṣé o, Ọlọ́run á bá mi dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ ní sọmọ nù lóko. Ah! Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá mi. Mo gba àdúrà gba àdúrà, Ọlọ́run dẹ̀ gbàdúrà mi, kò dojú àdúrà tì mí. Ah! Ó ṣé o bàbá dáadáa, ẹ ṣeun mi, ẹ ṣé. Ẹ.
Mummy, ẹ wo, Ọlọ́run ní kẹ́ jẹ́ ká dúpẹ́ fún. Òun lọ́ba tó ń ṣe ohun gbogbo tó dẹ̀ mọ̀ sí ohun gbogbo.
Doctor, God bless you in Jesus' name.
Ẹ wo bí mo ṣe ń wò bí ìgbà tó jẹ́ pé ẹ wò dókítà.
Yes, ma'am.
Ẹ jọ̀ọ́, mo mọ rírì oore tẹ́ ṣe fún mi. Èló ni gbogbo owó mi kí n wọlé kí n fún yín? Ẹ jọ̀ọ́.
Ẹ máa jẹ gbèsè máa. So kò sí owó kankan tẹ́ fẹ́ san.
Ẹ àsanwó kankan.
Oh, thank you.
God bless you. God bless you. Ẹ wá gbọ́ o. Ẹ lọ lé níbẹ̀ ṣe wà yìí o. Bẹ́ẹ̀ ni ẹ lọ. Ibi ilẹ̀ máa sùn. Ah, ẹ ṣe. Kí lẹ fẹ́ jẹ? Kí lẹ fẹ́ jẹ? Kí lẹ fẹ́ mu?
Anything tẹ́ bá ti fún mi náà ló wà okay.
Kò sẹ́ni tí ń bí o. Ohun tẹ́ bá fẹ́ gangan ni kẹ́ sọ. Ẹ jọ̀ọ́.
Gbogbo nǹkan tẹ́ bá ti fún mi náà.
Mo fẹ́ kẹ́ sọ nǹkan tẹ́ bá fẹ́ gangan. Ohun tẹ́ bá fẹ́. Ohun tẹ́ bá fẹ́.
Lọ dáadáa lọ́dọ̀ mi.
Ẹ àbùlà. Àbùlà. Gbẹ̀gà. Oya oya oya. Ẹ̀wà ẹ̀wà ní kọ́kọ́, ẹ̀wà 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 ní kọ́kọ́ bá mi. Ah, dá sómi kí sáré wá bo tèmi máa yá ju tiẹ̀ lọ. Ah, ẹ ṣe.
Ẹ̀bẹ̀ kí ló ń bẹ̀ mí lọ sọ fún mi? Ah, ìkà máa ní ẹ o. Jọ tó bá jẹ́ pé mo ti kú ńkọ́, ṣé wàá wá bíbá ilé ni wàá máa sọ rọ́bìṣì yìí fún mi? Ah, tó bá wá ilé ṣu ọkùnrin, tó bá wá ìkà ọkùnrin, ọkùnrin tó yẹ kó rí kọ́ dẹ̀ da òkúta bò, ìwọ wọn ṣe bọ́lá tán yìí ni. Ah, ó lè já mi sí àárín ọ̀nà ní ọ̀gànjọ́ òru, ó ti ẹ̀ bìkítà ẹ̀mí mi rárá. Tí bá ti kú ńkọ́, aṣọ òtún lè wá bíbá láti wá bẹ̀ mí. Ah, ìkà ni ẹ́. Ìkà ló yẹ kí n máa rí ẹ báyìí, kí n máa fèrè sí i, kí n máa sá eré lọ ni. Ìkà ni ẹ, ní ibi ni ẹ. Ah!
Wo ṣètò, mo mọ̀ pé mo jẹ̀bi gbogbo ẹ̀. Kò tẹ̀ sí nǹkan tí n lè sọ rárá. Ṣùgbọ́n nǹkan tí n fẹ́ bẹ̀ ẹ́ fún ni pé kó jọ, dáríjì mí ìyàwó mi jọ.
Ta ni ìyàwó ẹ̀? Èmi ìyàwó ẹ̀? Ó jẹ̀bi. Ṣebí mi mo dúró síbi tí mo ṣe ń bẹ́ẹ̀ sọ̀rọ̀. Mo ní ranù. Ah, màámi, ẹ káàbọ̀ mà.
Mo jàre.
Ah ah, báwo dẹ̀ ni ẹ pẹ́ o?
Ah, ẹ wo ibi tá a lọ yẹn ó gbogbo mi.
Ṣé ṣàbà wọn?
Ah, bá wọn.
Tọ́, Olúwa ṣe o.
Ọlọ́run ti bá a yanjú gbogbo ẹ̀.
Ẹ wo, èmi wọlé lọ.
Ó jàre.
Ẹ wá, ẹ wá.
Ṣé máa fọkọ yín sórí ìkúnlẹ̀ máa wọnú ilé lọ ní? Ilé wo lẹ̀ ń wọ̀?
Ah, kí ló mú ẹ lọ? Ọ̀rọ̀ tí ò yẹ kó máa sọ ni wọ́n máa ń sọ jáde lẹ́nu. Kí ni ó bẹ́ o? Ọ̀yà gidi ni ẹ́. Kọ́lá kó rátaràda ẹ̀ kó lè lọ. Níranù. Ó ní ìdàtí kí mi. Mo fọlọ́run bẹ́ẹ̀, mi ò fẹ́ wàhálà. Torí wípé o ti fẹ́ dọ̀tálẹ̀ láàárín mi àtàwọn ọmọ mi. Rọra máa bá tiẹ̀ lọ.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ wo, ẹ wo, ṣé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí kò ń ṣe mímọ̀ ṣe mi, iṣẹ́ èṣù ni.
Èṣù ni. Rọra dìde pẹ̀lú èṣù ẹ̀yẹn kẹjọ máa rọra rọ.
Ah, ẹ jọ̀ọ́, ẹ wo, ẹ jọ̀ọ́, ẹ bá mi bẹ̀ kó dáríjì mi, ẹ jọ̀ọ́ mà, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Wọ́n ṣe Bọ́lá tán. Dìde.
Kí n dìde?
Bẹ́ẹ̀ni. Kí ló fẹ́ kí n ṣe fún ẹ báyìí?
Mo fẹ́ kẹ́ bá mi bẹ̀ ìyàwó mi ni kó dáríjì mi.
Kí bẹ̀bẹ̀ kó dáríjì ẹ. So o mọ̀ pé ìyàwó ẹ ni. O ò ṣe èèyàn tó dáa rárá. O ò wà èèyàn tí ó tiẹ̀ tí wọ́n bí nílé rẹ̀ tí wọ́n kọ́ tó gbẹ̀kọ́lé. Ọmọ mi sọ fún ẹ pọ́jà lòun fẹ́ máa ta, kò takú. Fúnra rẹ̀ ló wù ọmọlúwàbí. Ó rán ní police college. Ó ṣetán, ó gbaṣẹ́ ọlọ́pàá. Àtìgbà náà ni wàhálà ti dé. Bó o bá lù kójú ẹ̀ ga lénìí, wàá lu ẹ̀jẹ̀ ayọ̀ mú ẹ̀. Nítorí wípé gbogbo ẹ̀ ni mò ń gbọ́, mo kàn ṣe bẹ́ẹ̀ ni pé mi ò gbọ́ nǹkan kan ni. Ó ṣe kan lójú èmi náà ń bí báyìí tó já fóònù gbà mọ́ lọ́wọ́. Àbí kò rí bẹ́ẹ̀?
Ìbínú nìyẹn.
Mò ń gbọ́ gbogbo ẹ̀ torí pé mo fẹ́ bí ìjókòó fọ́mọ mi ni. Àmọ́ mi ì lè ti torí pé mo fẹ́ kọ́ ọmọ mi jókòó síbì kan kẹ́nìkan wá bá mi lu ọmọ mi pa, kò sí ohun tó jọ. Wàá kì í mọ́lẹ̀, wàá nà ó ṣe bí ọkùnrin gidi. Owú wèrè wo ni? Kí lẹ̀ ń bá ká lórí owú? Owú náà ló gbé ẹ dé gbogbo yìí tó ń ṣe. Owú náà ló ṣe ní kọ́mọ mi má tajà. Àbí kí ló dé? Kí ni wàhálà? Èmi kọ́ ni mo fẹ́ o. Ọmọ mi ló fẹ́ o.
Bẹ́ẹ̀ni.
Ohun tọ́mọ mi bá dẹ̀ fẹ́ òun ni mo máa bá fẹ́. Ó lóun ò fẹ́ mọ́ ni, kò sí wàhálà bẹ́ẹ̀, jáde kó máa lọ.
Ah, ẹ jọ̀ọ́ mà, ẹ wò ó, mò lè lọ. Ẹ bá mi bẹ̀ ìyàwó mi, ẹ jọ̀ọ́. Ẹ bá mi bẹ̀ kó dáríjì mi. Ẹ̀yin ni ìyá ẹ̀.
Èmi nìyẹ́ ẹ̀ lóòótọ́, èmi ni mo bí.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Àmọ́ wọ̀ ò mọ̀ pé èmi nìyẹ́ ẹ̀ kí wọ́n tó mọ́ ọmọ tèmi kó tó já sí títì tó bá ti kú kọ́ wà níyàwó ẹ̀ ni.
Ah, mo ò lè lọ bí kankan, ó dìgbà tí ìyàwó mi bá dáríjì mi o.
Go and sit down jọ, kò sí ohun tó jọ.
Ah, ẹ bá mi bá sọ̀rọ̀, ẹ̀yin ni ìyá ẹ̀, ó máa gbọ́rọ̀ sí yín lẹ́nu.
Ó dáa, mo ti gbọ́.
Hello, darling. Ah, ṣé o bínú pé mo pẹ́? Ah, wo, ó pẹ́ gan ká tó ṣe tán ní ọ́fíìsì lẹ́nu. So, mo dẹ̀ ní kí n lọ́lé kí n lọ freshen up fún ẹ. As you can see, check me out.
You're beautiful. But o need láti wà careful pẹ̀lú iṣẹ́ yìí. Kí nǹkan tó ṣẹlẹ̀ sí ẹ lọ́jọ́ sí má tún repeat rẹ̀.
Lágbára Ọlọ́run, irú ẹ̀ ò tiẹ̀ ní ṣẹlẹ̀ mọ́. So tell me, kí ni nǹkan tó ní ó wà very important tó fẹ́ bá mi sọ?
Ọ̀rọ̀ ọkọ ẹ ni mo fẹ́ bẹ́ẹ̀ sọ. Mo fẹ́ kó padà sọ́dọ̀ ọkọ ẹ. I need you to go back to your husband.
Dr. Ọlájídé Ọlásẹ̀yìndé, ó fẹ́ kí n padà sí ọ̀dọ̀ ọkọ mi?
Yes.
Níbi oṣù 4 sẹ́yìn, ó rí mi lórí ilẹ̀, ó gbé mi lọ sí hospital ẹ̀, ó tọ́jú mi. Nígbà tí ara mi yá tán, ó gbé mi lọ sínú ilé ẹ̀. Nínú ilé ẹ̀ yìí ni mo ti lò odindi oṣù 3. Fún odindi oṣù 3 tí mo lò yìí, Ọlájídé ò sùn pẹ̀lú mi débi tó máa fọwọ́ kàn mí o. Mo rántí pé guest room ló ń sùn. Tí n bá máa béèrè, kí ni ìdí tó ṣe ṣe gbogbo oore tó tó yẹn fún mi láì gbà kọ́bọ̀ lọ́wọ́ mi?
Nítorí pé mo nífẹ̀ẹ́ ni. But I don't want to take advantage of you. Mo dúró kó gain memory ẹ kó tó di pé mo kẹnu fẹ́ sí ẹ.
Good. Mo dẹ̀ ti gain memory mi.
You are a married woman. And I know that you love your husband so much. Ṣorí, nǹkan tó bá ń wà ń gbà mí, gbogbo ẹ̀kọ́ ló máa ń jẹ́ tiwa. I want you to please go back to your husband and be the happy woman that you have always been.
I don't want to go back to him.
I'm so sorry.
Ọlájídé. Ọlájídé.
Love is what I see when I look at you. You're my fantasy, you're my baby boo. Nancy Perewa, Genevieve, my love is true. See me quick, give them my cosa, oh, eh. Take my cosa, oh, eh. No be wash, you like it Versace.
Let's go to the hospital. Oh my, oh, somebody help.
Ah, Detective Tunola.
Yes, sir.
What can I do for you?
No problem, sir. Wọ́n ti approve resignation letter mi láti police commission, so mo ní kí wá fún yín, sir.
Resignation letter.
Yes, sir.
Kí ló dé? And by the way, Tinola.
Yes, sir.
Ìgbà wo ló ti ń ro eléyìí? And ta ló bá sọ?
Well, personal decision mi ni, sir.
Ṣé ìjọba ló ṣẹ̀ ẹ́ ni àbí station yìí ṣẹ̀?
No, far from it. At all, sir. It's just my personal decision.
Ó ṣe nǹkan tó dùn mí o. Eh? Ó ṣe nǹkan tó dùn mí gidi gan ni. Because tó bá fẹ́ take decision bẹ́ẹ̀, èmi tí mo jọ̀gẹ̀ ò fi tó mi létí. And o sọ fún èèyàn kankan nu station yìí pé you want to take these steps.
Ẹ má bínú, sir.
Ah, okay. Tinola.
Yes, sir.
You know you are one of our best detective in the station. And I must tell you the fact. I really rely on you. Anyway, since tó sọ pé it's your personal decision, best of luck to you.
Thank you, sir.
But I want to tell you, I personally am going to miss you.
Thank you, sir.
The entire police force will miss you.
Thanks so much, sir. Thank you, sir. Property government ni, sir. So, I'm only can commit.
Best of luck.
Thank you, sir. Thanks so much, sir.
Yeah, on your way out, please, bá ń pe Kẹ́hìndé kó wá kó àwọn kìíní kó ń bí.
Yes, sir. Okay, sir. Thank you, sir.
Bye bye. God. Eh? The best detective ta ní. Tó náà resign.
Pẹ̀lẹ́ ọ̀rẹ́ mi. Bọ̀ tó ga fún ẹ o. Nígbà tí ìṣe pé nǹkan mi wà mẹ́, o kò fẹ́ para ẹ̀ dànù torí obìnrin lásán lásán. Ó lọ jẹ poison. Ah ah. Ó mọ̀ pé tó bá kú sìn, life goes on. Aláyé ń ṣayé lọ, ayé ò dúró de anybody. Nǹkan tó torí ẹ̀ kú yẹn gan mo ti sọ fún ẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀, á ṣayé ẹ̀. Ṣé o mọ̀ ni?
Ọ̀túnba, ó dà pé nǹkan tí mò ń sọ tí yẹ. Èmi máa ní, ó ṣàmọ̀ mi. Mo ò gba rédèrèdè àbí rádaràda lọ́wọ́ obìnrin kankan. Mo mọ obìnrin tó bá lọ ń bá mi ṣe agídí àbí tó ń ṣe, màá ti fi ìgbà tí ìgbà mú, màá ti fi straighten her up. But ọmọ tá à ń sọ yìí, òun ló gba gbogbo ìwà pálapàla yẹn kúrò nínú ayé mi náà. Ìwọ náà wò ó, ká ní bóyá ìgbà tá à ń wá yẹn, a padà rí àbí a gbọ́ pé ó kú. Ó ṣe é ṣe kí èèyàn ti rò, kí èèyàn ti mọ́kàn kúrò ńbẹ̀. A rí i, mo lọ lé wọn, mo bẹ̀ ẹ́, ó dẹ̀ kọ̀, ó lóun ò gbà. Sórí nǹkan tí mò ń sọ yìí ò tẹ̀lé yé ẹ rárá rárá ni. Bó ṣe ń ṣe mí, mo nífẹ̀ẹ́ ọmọ yẹn, mo nífẹ̀ẹ́ gan.
Yo, ọ̀rẹ́ mi, Torí pé òun gọ̀ fún òun ló jẹ́ kó rí ẹ fín. Sórí ẹni tó bá ń treat wọn tó wà hard pẹ̀lú wọn náà máa ń like. Kò yẹn ń sìn torí pé ó ń jù sí ẹ, ìwọ náà ń gbà. Ó ti gba ṣòkòtò ń di, ó ti fún ẹ nírò. Òun ló ṣe believe pé bóyá ó jẹ́ bákan. Kò jẹ́ bákan. Bó ṣe wá ẹ, jẹ́ kó máa bá tiẹ̀ lọ. Wá fẹ́ lòmíì. Kó continue bó ṣe ń ṣe ẹ, wọ́n máa bẹ̀rù ẹ. Tó bá ní kó jókòó, wọ́n máa jókòó ni bí ọbẹ̀ tó wà nínú àwo.
Ọ̀túnba. I love her.
And I love you too. It's okay. It's okay. It's okay. Ṣèbọ́lá tó, ìwọ ni ayọ̀ mi, ìwọ ni ìdùnnú mi. It's difficult for me to live without you. Àní tí mo padà wá, mi ò lọ síbi kankan mọ́. Èmi pẹ̀lú ẹ̀ ládẹjọ́ máa bára wa kalẹ̀, a jọ máa lura wa gbóni lágbára ṣe Ọlọ́run. Oh, I miss you so much. I miss you so much.
Ìkà lọkùnrin ooo. Na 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 yeah, ga, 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 ga. Wọ́n sọ pé Adégún bó pẹ́ bóyá wọ́n ní kó kú mọ́. What is love without trust? Ìfẹ́ láìsí ìgbàgbọ́, asán, asán ni.